Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ 40 ọdún tí Pasuma Alábí ti ń kọrin. Tá ò bá ní í purọ́, kò tún gbọ́dọ̀ yẹ̀yàn ju bó ṣe yọ̀kan nínú àwọn olórin fuji táyé ń fẹ́ ní Àjíbọ́lá Alábí Pasuma tí gbogbo èèyàn mọ̀ sí Ìyàwó Ànábì ju bó ṣe yẹ lọ. Ìyẹn lọ́jọ́ tó ń ṣayẹyẹ 40 ọdún tó ti ń kọrin fuji. Àbí iṣẹ́ téèyàn bá ṣe fógójì ọdún tí ò kúrò nídìí ẹ̀, tó kọ́lé, tó fẹ́yàwó, tó bímọ, tó sì ń ṣohun rere gbogbo ńlẹ̀ ayé, bí tọ̀hún bá kólù síta tó sì pèrò gẹ́gẹ́ bí Pasuma ṣe ṣe yìí, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀ làwọn tí wọ́n jọ bẹ̀rẹ̀ eré yìí tí wọn ò bá débì kan tí wọ́n fi pa á tì. Ọ̀pọ̀ lọmọkùnrin olórin táyé fẹ́ràn dáadáa náà bá ń di orin ọ̀hún, ṣùgbọ́n tí wọn ò lówó tàbókìkí tó o. Ó jọ pé gbogbo eléyìí náà lọmọ ọlọ́pẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe Pasuma rò papọ̀, tó fi pe tẹbí tọ̀rẹ́ àtàwọn alátìlẹyìn rẹ̀ gbogbo pé kí wọ́n wáá bóun dáwọ̀ọ́ dùnnú. Ló bá filé pọtí, ó fọ̀nà ròkà, ó fagbádá dìran. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 18 oṣù kejìlá yìí ni wọ́n fayẹyẹ náà sí gbọ̀ngàn ńlá tó wà ní Balmoral Convention Centre tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó láyẹyẹ náà ti wáyé. Ká má purọ́, ó lẹ́tìkẹ́ nítorí ẹsẹ̀ ò gbèrò lọ́jọ́ náà ó jàre. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ yìí làwọn alátìlẹyìn Pasuma ti kérò wá tí wọ́n wáá yẹ̀ sí. Gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́, ìyẹn àwọn Pasuma Fans Club káàkiri àwọn ìpínlẹ̀ tí wọ́n wà ni wọ́n kérò wá rẹpẹtẹ níbi térò sì lubẹ̀ pàdé. Àwọn tó wà níta gbọ̀ngàn tí wọ́n ti ṣayẹyẹ náà jù lọ́pọ̀ mẹ́ta àwọn tí wọ́n wà nínú ilé lọ. Inú ilé tá a sì ń wí yìí náà ńkọ́, níṣẹ́ ló kún bámúbámú. Èyí tó mú káyẹyẹ ọjọ́ náà dùn kó sì lóyin nínú ní tàwọn lóókọ-lóókọ lágboolé fuji tí wọ́n wáá fìjókòó yẹ́ Pasuma sí. Bẹ̀rẹ̀ látòrí Kollington Àyìnlá, Alhaji Ayinde Wàsíù, Saheed Akórèdé Òṣùpá, Tìrìlẹ́dà, ìyẹn ọkùnrin olórin Ìbàdàn tó máa ń kọrin bíi Pasuma ní. Bákan náà ni Rẹ̀mí Àlùkò, Sefiu Alao Bàbá Oko, Adékúnlé Màláíkà àtàwọn olórin fuji lọ́lọ́kan-ò-jọ̀kan. Níṣẹ́ ló sì jọ pọ́jọ́ náà ni gbogbo wọn fìpàdé orin sí, nítorí ṣe ni wọ́n ń gba gbohùngbohùn lọ́wọ́ ara wọn tí wọ́n sì ń kọrin lóríṣìíríṣìí níbi ètò ọ̀hún. Èyí tó dùn máwọn èèyàn nínú jù nígbà tí Saheed Òṣùpá gba gbohùngbohùn lọ́wọ́ Pàṣọ tó ń forin kí i, tó sì ń rán létí bó ṣe bẹ̀rẹ̀ àti bí gbogbo nǹkan ṣe wáá yọrí sí dáadáa fún un báyìí. Níṣẹ́ nínú àwọn èèyàn ń dùn tí wọ́n sì ń pariwo bí Saheed ṣe ń forin pìtàn tó ń forin ṣàlàyé ọ̀rọ̀ níbẹ̀. Bẹ́ẹ̀ nínú àwọn olólùfẹ́ àwọn olórin méjèèjì yìí dùn fúnfẹ̀ẹ́ tòótọ́ tó wá gbilẹ̀ láàrin wọn báyìí. Ṣáàtì àti ṣòkòtò búlúù ni Pasuma kọ́kọ́ wọ̀ ńgbà tètò náà kọ́kọ́ bẹ̀rẹ̀, táwọn olórin ẹgbẹ́ ẹ̀ sì ń kọrin kì í tí wọ́n ń kọrin kì í. Lásìkò náà ló dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú àtàtìlẹ́yìn rẹ̀ tó rí gbà, tó sì gbóṣùbà fáwọn elégbè rẹ̀, pàápàá jùlọ àwọn tí wọ́n ti wà pẹ̀lú rẹ̀ látàyè alálùmọ́lẹ̀ títí tó fi dàsìkò yìí. Nígbà tètò bẹ̀rẹ̀, tẹ́ni tí gbogbo wọn torí ẹ̀ wá síbẹ̀, ìyẹn Alhaji Pasuma Ajibola, ọmọ ìyàwó Ànábì, sì jáde síta. Kò nílò pa ṣẹ̀ṣẹ̀ ń béèrè rẹ̀, bàbá jáde tán ni. Aṣọ olówó ńlá agbádá tó kanlẹ̀ aláwọ̀ bíi mílíìkì kan báyìí ló kó sí. Wọ́n kóṣẹ́ sí i ní tòkè tilẹ̀, ó kó lẹ̀kẹ̀ sọ́rùn bíi tọba, ó sì dé fìlà tó jíire sí i. Ká má purọ́, ọmọ ìyàwó Ànábì dùn ún wò lọ́jọ́ yìí, aṣọ náà sì dúró re lọ́rùn ẹ̀. Àgbà onífújì ni Àyìnlá Kollington ló kọ́kọ́ ṣàdúrà fún Pasuma. Lákọlákọ ló ń súre fún un, tó sì ń gbàdúrà pé kò ní í wálẹ̀ láéláé. Lẹ́yìn àdúrà Kollington ló kan Wàsíù Àyìndé. Òun náà gbàdúrà fún Pàṣọ gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń pè é. Bẹ́ẹ̀ ló tún kọ àwọn orin rẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Ọ̀pọ̀ àwọn olórin tó wà ńbẹ̀ ni wọ́n rọ̀jò àdúrà lé lórí tí wọ́n sì fìfẹ́ hàn sí i. Ṣùgbọ́n níṣe ni Saheed Òṣùpá àti Wàsíù Àyìndé ta kété síra wọn. Nígbà tí Wàsíù náà sì ń dárúkọ àwọn olórin tó wà ńbẹ̀, kò dárúkọ Saheed Òṣùpá sí i. Òun làwọn èèyàn fi ń béèrè pé ǹjẹ́ ìjà tó wà lágboolé fuji yóò parí bọ̀rọ̀ báyìí? Nítorí ìrètí wọn ni pé ibi àríyá náà ló yẹ kí gbogbo ohun tó bá ń bí oníkálukú wọn nínú ti rodò lọ́ọ́ mumi. Lẹ́yìn gbogbo àdúrà táwọn onífújì sì kọrin tán lọmọ ọlọ́jọ́òbí gákàrà ọjọ́òbí ọdún tó ti ń bá bọ̀. Bẹ́ẹ̀ ló ya fọ́tò pẹ̀lú àwọn èèyàn tí gbogbo ẹ̀ sì ń dùn yùngbà. Ṣùgbọ́n béèrè táwọn kan tó wà ńbẹ̀ ń béèrè ni pé àwọn òróbìnrin kankan kó wáá jókòó sẹ́gbẹ̀ẹ́ ìyàwó Ànábì gẹ́gẹ́ bí ìyàwó rẹ̀. Wọ́n ló yẹ kó lórí kan wà lẹ́gbẹ̀ẹ́ Làgàtà gẹ́gẹ́ bí wọ́n ṣe tún máa ń pe Pasuma. Ṣùgbọ́n dáńfó gedegbe ni bàbá Wàsílà jókòó lọ́jọ́ yìí. Lára àwọn tó tún wà níbi ètò náà ni Múkàrè, Sàláwá Àbẹ̀ní, Bàbá Àgbọ̀nrín, Ìyá Rainbow, Portable olórin, Lánrè Tẹríba, àwọn àáfàá èyí tí àmì Ọlọ́run kò sòdí náà kò gbẹ́yìn. Àwa àtàkéde àríyá náà bá Pasuma yọ̀, a sì gbàdúrà fún un pé abẹ́rẹ́ kì í kọhùn aṣọ, ayé ò ní kọhùn rẹ̀ láṣẹ Èdùmàrè.